Ẹ káàbọ̀ sórí ìkànnì SMC DAO Yorùbá lórí YouTube. Ẹ̀yin ènìyàn yìí, nínú fídíò yìí ni wọ́n ti máa kọ́ yín bí ẹ ṣe lè fi owó sórí Binance yín. Ẹ rántí pé kí ẹ tí lè lo Binance, ẹ ní láti fi owó sí orí rẹ̀. Lẹ́yìn tí ẹ bá ti ṣí Binance yín, nípa lílo phone number àbí mail àti password yín láti lè ṣe lílọ́gìn náà, ẹ ó bára yín ní ojú ewé tí a wà yìí. Gẹ́gẹ́ bí a ti mọ̀ pé lọ́wọ́lọ́wọ́ fún àwa tí a wà ní orílẹ̀-èdè Nàìjíríà, ìjọba àpapọ̀ wọn ò gbà wá láàyè láti lè fi àkáǹtì wa láti ṣe ìdúnàdúrà lórí. Ṣùgbọ́n fún ẹ̀yin tí ẹ wà ní orílẹ̀-èdè mìíràn, fún bí àpẹẹrẹ ẹ̀yin tí ẹ wà ní orílẹ̀-èdè USA, ẹ sì fẹ́ lo USDT, USD yín, ìyẹn dọ́là, láti ra USDT, ẹ ní àǹfààní àti mú kí ẹ sì fi ATM card yín kí ẹ fi ṣe ìdúnàdúrà náà, kí ẹ fi sanwó. Gẹ́gẹ́ bí mo ṣe sọ síwájú, tí ẹ bá ti dé ibẹ̀, tí ẹ fi ṣe bí mo ṣe sọ yìí, ẹ ó gbọ́ lórí confirm tí ẹ ó sì tẹ̀lé àwọn ìlànà tí ẹ bá rí ní ojú fóònù yín láti lè ṣe ìdúnàdúrà náà. Gẹ́gẹ́ bí mo ṣe fi hàn yín ní ojú fóònù yín yìí. Lẹ́yìn tí ẹ bá ti tẹ ẹni tó yẹ kí ẹ tẹ̀, wọ́n ó já owó yín tí ó sì fi USDT sí orí àkáǹtì yín. Gẹ́gẹ́ bí mo ṣe wá sọ síwájú pé Nàìjíríà, wọn kò gbà wá láàyè, ìyẹn ìjọba àpapọ̀, láti fi àkáǹtì wa ṣe ìdúnàdúrà lórí crypto lọ́wọ́lọ́wọ́ báyìí. Láti lè ra USDT sórí fóònù wa, a ó wá síbi wallet, lẹ́yìn ìgbà náà a ó lọ síbi funding tí a ó sì mú P2P tí ó wà níbí, ìyẹn peer to peer, ìyẹn ní ìdúnàdúrà láàárín ẹnìkan sí ẹnìkejì. A ó gbé ọwọ́ lórí P2P láti lè ṣe ìdúnàdúrà náà. Lẹ́yìn tí a bá ti gbọ́ lórí P2P, yóò gbé wa síbi ojú ewé tí a wà yìí. Tí a bá sì wò láti òkè, a ó rí pé ọ̀gọ̀ọ̀rọ̀ àwọn ènìyàn ni wọ́n ń tà tí wọ́n sì ń rà níbi P2P. Gẹ́gẹ́ bí a ṣe rí báyìí, ìyẹn rà àti sell, ìyẹn fún àwọn tí wọ́n ń tà ní abala P2P lórí Binance. Láti lè ṣe ìdúnàdúrà, a lè mú èyíkéyìí tí ó bá wù wá nínú àwọn vendor, ìyẹn àwọn tí wọ́n ń ṣe àtúntàtúnrà ní ojú ewé tí a wà yìí. Gẹ́gẹ́ bí àpẹẹrẹ, ẹ rí i pé Quick Gain ní orúkọ alágbàtà tí ó wà ní òkè yìí. A sì rí i pé 713 naira fún dọ́là kan ni ó ń ta tiẹ̀. Ìyẹn ni pé tí ẹ bá fẹ́ ra dọ́là kan, ₦713 ni ó tà fún yín. Bákan náà, ó ní agbára àti ta $1,304 fún yín tó bá pé ẹ fẹ́ rà tó bẹ́ẹ̀. Èyí tó sì kéré jù tó ń tà jẹ́ 100,000, ìyẹn ẹgbẹ̀rún lọ́nà 100 náírà, tí ó sì lè ta dédé débi ó dín díẹ̀ ní ₦1 million. Bákan náà, tí ẹ bá wòkè, ẹ rí i pé transaction tó ti ṣe ó ti pọ̀ púpọ̀, ó ló ti lé ní 7,000 èèyàn tó ti bá ṣe ìdúnàdúrà. So eléyìí mú tayọ sí àwọn tí ó wà ní òkè. Bákan náà, tí ẹ bá wo ibi tí mo gbé arrow sí, àwọn Binance wọ́n ti ṣe pé àwọn ti ṣe àyẹ̀wò fún tí àwọn sì rí dájúdájú pé kò kí ń ṣe onímọ̀nàmọ́ná, kì í sì ṣe alágbèédá. Àti a bá sì wò sàlẹ̀, Johnny Exchange, a rí pé 713 náà ni òun náà ń ta tiẹ̀. Ó lágbára àti ta 123 USDT. Bákan náà, láti 80,000 ni ó lè ti tà fún èèyàn yẹn pé ẹ bá fẹ́ rà tí ó bá kéré sí 80,000, ẹ kò lè rà lọ́wọ́ irú ẹni tí ó wà nísàlẹ̀ yìí. Àti ẹ bá wò lọ, ẹ rí i pé oríṣiríṣi wọn ni ó wà níbẹ̀. Ṣùgbọ́n ní ọ̀pọ̀ ìgbà, ẹni tí ẹ bá rí ní òkè pátápátá, òun náà ni títí ẹ ni máa ń dáa jù láti ibi iye tí ó ń tà, bóyá ó rọjú ju tàwọn yòókù lọ, iye òwò tó ti ṣe sẹ́yìn, ìyẹn transaction tó ti ṣe sẹ́yìn, àwọn tí wọ́n máa fi ń gbé ẹni tí máa ń wà lókè wá nù pé ó yọ ju gbogbo wọn lọ ní àtàrí àwọn iṣẹ́ tí ó ti ṣe sẹ́yìn, ìyẹn ìdúnàdúrà. Tí a bá fẹ́ rà, a ó gbé ọwọ́ lórí rẹ̀. Bákan náà, tí a bá fẹ́ rà ní P2P, tí a bá fẹ́ lo express, bí mo ṣe gbọ́wọ́ lé express yìí túmọ̀ sí pé ẹ fẹ́ rà ní sòsè, ẹ kò fẹ́ á ṣẹ̀ máa lọ Máa wo oríṣiríṣi àwọn tí wọ́n ń fi síta pé àwọn fẹ́ tà. Lẹ́yìn tí ẹ bá ti dé bí express yìí, ẹ ó tẹ iye tí ẹ fẹ́ rà sí. Ìyẹn pé tí ẹ bá mọ bí ẹ ṣe lè ṣe àyípadà pé ààyè báyìí ni mo fẹ́ rà, wọ́n lè gbé àwọn tí wọ́n bá wá ta iye tí ẹ fẹ́ ẹ wá. Àyè bá ti wá síbi express, fún bí àpẹẹrẹ mo bá tẹ 100,000, wọ́n ó gbọ́ lórí buy. Ẹ rí, ó gbé wá pé ṣé bank transfer, mo bá ti mú, ẹ rí, ₦713 náà ni òun náà tà. Lẹ́yìn tó bá ti tẹ́ mi lọ́rùn, wọ́n ó gbọ́ lórí confirm purchase. Wọ́n bá gbọ́ lórí confirm purchase, yóò gbé mi lọ síbi tí wọ́n ó ti fi àkáǹtì irú ẹni bẹ́ẹ̀ hàn mí, tí wọ́n ó sì fi owó ṣọwọ́. Mo ṣe ṣe, ẹ ti rí, wọ́n ti gbé mi wá sí ọ̀dọ̀ rẹ̀. Òun náà ₦713 ni ó ń tà. Bákan náà, ẹ̀yin bá ra 100,000, ẹ rí, Quick Gain lórúkọ rẹ̀, òun náà ni wọ́n padà wá gbé wá fún mi. Ẹ̀pọ̀ náà là kọ́kọ́ rí níbi ojú ewé alákọ̀ọ́kọ́ ń bẹ̀ lẹ́ẹ̀kan. Bákan náà, ẹ rí, mo bá fi 100,000, n ó rí 140.25 USDT, n ó fi 100,000 mi rà. Ẹ rí, gbogbo ẹ̀ ni mò ń wò ní ẹsẹẹsẹ. Lẹ́yìn tí ó bá ti tẹ́ mi lọ́rùn gbogbo nǹkan tí mo rí, n ó gbọ́ lórí make payment. Àti ó sì gbé wá pé kí n mú tó bá pé àkáǹtì kan lẹ́ni kọ́ lẹ́ni yẹn ń lò, yóò gbèrú àkáǹtì oríṣiríṣi tó wà. Fún bí àpẹẹrẹ rí, ó gbé Kuda tí ó pay wá, mo sì mú Kuda. Lẹ́yìn náà, n ó ṣe àdàkọ àkáǹtì rẹ̀ tí n ó sì lọ ṣe transfer yẹn, ìfowóránṣẹ́ sórí àkáǹtì irú ẹni bẹ́ẹ̀. Bí mo bá ti fi owó ránṣẹ́ sí i, n ó padà wá síbi tí wọ́n kọ transfer notify seller sí. Ibẹ̀ ni n ó tẹ̀ pé lóòótọ́ ni mo ti sanwó, tí àwọn Binance tí ó sì fi àtẹ̀jíṣẹ́ ránṣẹ́ sí irú ẹni bẹ́ẹ̀ pé ẹni tó fẹ́ bá ṣe ìdúnadúrà lórí abala àwọn pé ó ti sanwó, kí ó sì fi coin mi lẹ̀ fún mi. Tí òun náà bá sì ti rí owó náà lọ́gán ni yóò fi owó náà lẹ̀ fún mi. Bákan náà, ẹ rí ibi tí wọ́n gbé àpẹẹrẹ ìwé sí lókè. Ìyẹn ibi mo ti lè bá ẹni tí mo fẹ́ ra nǹkan lọ́wọ́ rẹ̀, bẹ́ẹ̀ mo ti lè bá sọ̀rọ̀. Gẹ́gẹ́ bí a lè chat, ìyẹn tí a lè sọ pé báyìí ni mo fẹ́, báyìí mo fẹ́ sọ wà ní online, sọ ṣetán láti lè bá mi fi coin mi ránṣẹ́ ní ọgán tí mo bá ti sanwó, bẹ́ẹ̀ ni a ti lè bá ara wa sọ̀rọ̀. Ọ̀pọ̀ ìgbà ẹlòmíì ó lè sọ pé òun fẹ́ tà tó jẹ́ pé yóò sì ti gbàgbé ara rẹ̀, ṣùgbọ́n bí àpò ìwé tí mo sọ lẹ́ẹ̀kan, bí wọ́n kọ chat tí ẹ bá ti bá ènìyàn náà sọ̀rọ̀ tó bá pé ó wà online, yóò dá yín lóhùn pé lóòótọ́ òun wà online, pé kí ẹ sanwó kíákíá tí ó sì fi coin yín lẹ̀. Dípò kí ẹ sanwó tán kí ẹ máa retí, ẹlòmíì ó lè lo wákàtí kan kó tó di pé yóò fi coin yín lẹ̀ tí ẹ̀yin sì lè máa kánjú. Tẹ bá ti bá chat yẹn, tẹ bá ti bá sọ̀rọ̀, yóò fún yín láǹfààní láti mọ̀ pé ṣẹ́ni yìí ṣó wà ní online lóòótọ́ àbí kò sí ní online. Ká wá ní pé bóyá lẹ́yìn tí ẹ sanwó tán, ẹ kò rí kó fowó sílẹ̀, ibi tí mo gbé ọ́ lé bí help mo bá ti gbọ́ wọlé, ẹ rí contact seller, ẹ lè bá sọ̀rọ̀. Bákan náà, ẹ sì lè cancel ẹ̀, ìyẹn ni kí ẹ sọ pé ẹ kò bá dúnadúrà mọ́. Tó bá jẹ́ pé ẹ kò rí bá sọ̀rọ̀ tí ẹ sì ẹ̀rù sì ń bà yín pé ó lè má fi coin yín lẹ̀ tí ẹ bá sanwó fún. Bákan náà, ẹ lè ṣe ìparẹ́ ìyẹn cancel gẹ́gẹ́ bí mo fẹ́ ṣe yìí, cancel the order, tí wọ́n sì bí yín pé ṣé ẹ ti dájú pé ẹ kò tíì fowó ránṣẹ́ sí ẹni tí ẹ bá bá ṣe ìdúnadúrà náà. Ẹ sì rí, wọ́n sì kìlọ̀ fún yín pé tí ẹ bá cancel yẹn, tí ẹ bá parẹ́ ẹ ju ẹ̀ẹ̀mẹ́ta lọ, àkáǹtì yín wọ́n ó ṣe kíni, wọ́n ò ní jẹ́ kí ẹ ṣe ìdúnadúrà fún odidi ọjọ́ kan mọ́ tí ẹ bá parẹ́ lẹ́ẹ̀mẹ́ta. Èyí ni láti kìlọ̀ fún yín pé kí ẹ tó sọ pé ẹ fẹ́ bá èèyàn dúnadúrà, kí ẹ ti rí dájú pé ẹ ṣe tán láti ṣe bẹ́ẹ̀. Eléyìí yóò fún wa fún Binance láǹfààní láti lè ṣàmójútó àtẹ̀yìn olùrà àti ẹ̀yin olùtà, tí wọ́n ó sì ṣe ohun tó bá tọ́ fún olúkálùkù. Lẹ́yìn tí ẹ ti ka gbogbo ohun tí wọ́n kọ yìí, tí ó bá ti tẹ́ yín ní ọrùn, tí ẹ sì mọ̀ wípé ẹ̀yin kọ́ ni ẹ ṣẹ̀ sí òfin, pé kì í ṣe pé bóyá ẹ̀yin ni ẹ fẹ́ sanwó, bóyá ẹ ń bẹ̀rù pé bóyá kí ẹni yìí kó má yẹ pé ẹ wá fi owó ránṣẹ́ sí àkáǹtì ẹ̀ tán tí ẹ kò ní rí bá sọ̀rọ̀ tí ó sì ní fi coin yín sí tẹ́lẹ̀. Ẹ ó gbọ́ lórí OK. Wá gbọ́ lórí OK, wọ́n sì bi yín pé kí ló dé tí ẹ fẹ́ fi ìparẹ́ ìdúnadúrà náà. Ẹ ó mú kan nínú àwọn tí wọ́n kọ yìí, èyí tí ó bá bá mu. Lẹ́yìn ìgbà náà, ẹ ó gbọ́ lórí cancel tí wọ́n sì bá yín parẹ́. Báyìí ni ẹ ṣe lè sọ pé ẹ fẹ́ rà, ìyẹn place order Tí ẹ sì sọ pé ẹ kò rà mọ́, ìyẹn pé parẹ́, ìyẹn cancel. Ìyẹn fún ti express. Tó bá jẹ́ pé P2P gangan lẹ fẹ́ lò, èyí tí ó fún yín láǹfààní láti mú èyí tí ó bá wù yín nínú gbogbo àwọn olùtajà tí ó wà níbí, ẹ ó wá síbi P2P tí ẹ ó sì mú èyí tí ó bá tẹ́ yín lọ́rùn nínú wọn. Lẹ́yìn tí ẹ bá ti mú tán, ẹ ó tẹ iye tí ẹ fẹ́ fi rà gẹ́gẹ́ bí mo ṣe ṣe nísìnyí. Fún bí àpẹẹrẹ, ká ní pé 100,000 yẹn náà ni mo fẹ́ fi rà. Ẹ rí, lẹ́yìn mo bá ti tẹ̀ sí i, n ó gbọ́ lórí buy USD, buy USDT. Bákan náà, tó bá jẹ́ pé mi fẹ́ tẹ owó sí i, tó bá jẹ́ pé mo kàn fẹ́ tẹ pé iye USDT báyìí mo fẹ́, ìyẹn 150, gẹ́gẹ́ bí mo ṣe ṣe. Ẹ rí pé buy by fiat ló wà tẹ́lẹ̀, bẹ́ẹ̀ ni mo ti tẹ 100,000, mo lè gbé wá síbi buy crypto. Lẹ́yìn ìgbà náà, n ó gbọ́ lórí buy USDT. Tí mo bá ti gbọ́ lé, bákan náà ni pẹ̀lú èyí tí mo kọ́kọ́ fi hàn yín, yóò gbé lọ síbi ojú ewé tí ẹ ó ti fi owó ránṣẹ́ sí irú olùtajà bẹ́ẹ̀. Kí n tó máa lọ, ìmọ̀ràn pàtàkì. Lọ́pọ̀ ìgbà express ni mo máa ń lò nítorí pé àwọn tí wọ́n sábà máa ń gbé wá níbi express yìí, wọn kì í dá èèyàn dúró rárá, tí wọ́n ó sì dá yín lóhùn ní lọ́gán. Lẹ́yìn tí a bá ti fowó sí orí àkáǹtì yín, ẹ ó bá ní ibí. Báyìí ni ẹ sì lè lo P2P lórí Binance. Ẹ bá fẹ́ fi owó sí orí Binance account yín láti ra èyíkéyìí coin. Ẹ má gbàgbé láti bá wa subscribe sórí YouTube channel wa. Bákan náà, ẹ bá wa like fídíò yìí. Tí ẹ bá sì ní ìbéèrè, ẹ fi sí abẹ́ fídíò yìí tí a ó sì dá yín lóhùn ní lọ́gán. Ẹ ṣé púpọ̀, ó dìgbà kan náà, ó dàbọ̀.